Wọ́n gbọ́dọ̀ lọ. Wọ́n gbọ́dọ̀ lọ. Wọ́n gbọ́dọ̀ lọ. Follow them, follow them. What is this? Officer is down. Leave him, leave him, follow them.
Yeah, ah, ah. Mama tell me say what goes around come back around.
Olúwa dára sí mi, ọkọ mi.
Ìyàwó mi, olólùfẹ́ mi, happy wedding anniversary to us.
Thank you.
Ìfẹ́ kìí ṣe ọ̀rọ̀ ẹnu àbí ìwà téèyàn bá ń wù. Ìpinnu nífẹ̀ẹ́. Ìdùnnú ẹnì kejì òun nífẹ̀ẹ́ máa ń wà. Thank you for taking the decision to love me. Thank you so much. I love you.
I love you too. Ẹ̀rín tó fi sí mi lẹ́rẹ̀kẹ́ ni mo fi ṣe ẹ̀wọ̀n tí mò ń wọ̀ kiri. Ó ṣe, ó kú ìtọ́jú ọkàn mi láti ìgbà tí mo ti fi lé ẹ lọ́wọ́. Be rest assured that I will find you in my next life.
That is if there will be another life.
There will.
Bọ̀ṣọ́rẹ́ ìdáwà yìí, mo ṣetán àti lo ìfẹ́ pẹ̀lú ẹ. Mo ṣetán àti lo ìfẹ́ òtítọ́ pẹ̀lú ẹ títí dọjọ́ alẹ́. I love you.
I love you.
Yeah, so I ní láti lọ celebrate wedding anniversary wa báyìí.
Ní kíni?
Yes.
Mo ṣe
Ah, no, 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 no. Ṣẹ̀ṣẹ̀ jí báwo? Come on. It's always, always.
Hello, ọkọ mi.
Hello, baby.
Kí ló dé tó wàá gbé call mi látàárọ̀?
Wo, má bínú torí Ọlọ́run jọ̀ọ́. Iṣẹ́ ni ẹ́ wọ́n náà ṣàmọ̀ pé iṣẹ́ tá à ń ṣe yìí kò ń really fún wa láyè. Àwọn calls mi tí wọ́n náà ti miss nǹkan. Èmi nìkan kọ́ ni mò ń miss calls ẹ̀ náà. Iṣẹ́ ni sẹ́ẹ̀. Ìwọ sórí bí mo ṣe wà yìí gan-an, ẹnu iṣẹ́ ni mo wà. Mo tail àwọn guys kan wá sádùúgbò kan ni. Mo kàn ní kí n kàn sáré pè é pẹ̀lú few minutes tí mo ní.
O mọ̀ pé new environment ní bíbá yìí, gbogbo ẹ̀ kò wà bored, ó dẹ̀ sí around, mo kàn dá nìkan wà nílé.
But èmi feel pé kò yẹ kó wà bored now. I mean, ṣeré jáde, new environment, ó yẹ kó try láti familiarize ara ẹ mọ́ bẹ̀ yẹn, kó lọ bí a lounge kan kó kọ̀ wá ládùúgbò yẹn, kó relax, ṣó ti yẹ.
Mo mọ̀ pé kò ń ṣe pé mo mọ anywhere around. Tó bí kí n lọ freshen up ńsìn, kí n bọ́ síta, kí n bèrè lọ́wọ́ àwọn neighbor wa yẹn.
Wo, wo, wo. I have to go now. Àwọn tí mo tẹ̀lé wá ti fẹ́ kúrò níbàyìí, mo dẹ̀ ní láti follow wọn. Má máa pè é, ṣó ti gbọ́?
All right. Okay. Á pè wálé o.
Ẹ má worry, má worry, I'll call you.
Yeah, ah, ah. Mama tell me say what goes around come back around. Ayé ń sáré lọ, ayé ń sáré, ta ló lè báyé? Ayé ò lọ bí ọba ìbọn, ìgbà ò lọ bí òréré. Ayé ń yẹ ní ká ṣọ́ra gírígírí ó ṣáyé.
Ẹ káàsán. Ṣé ẹ bínú pé mo disturb yín? Not at all. Ẹ dẹ̀ kú new atmosphere àdúgbò wa.
Ah, new atmosphere ni o, very lovely and nice place.
Bẹ́ẹ̀ni.
Eh, but mo wà bored. Èmi nìkan mo wà nílé, ọkọ mi ò sí around.
Àbí kí n wá keep company yẹn fúngbà díẹ̀?
Well, èmi tiẹ̀ feel pé bóyá mo lè rí joint kan téèyàn lè jókòó sí, kéèyàn dẹ̀ ní fun. But mi ò mọ anywhere.
There is a place tí màá tọkọ mi lọ ní last weekend and it's nearby. Yeah.
Ìhà ibo ló wà? But tẹ́ bá mind náà, tẹ́ dẹ̀ busy, bóyá ká jọ ṣeré lọ. Please.
Ẹ ti ready báyìí?
Mo ti set.
Ayé ò lọ bí ọba ìgbà ò lọ bí òréré.
Bóyá kẹ́ wọlé, kí n
Ayé ń yẹ ní ká ṣọ́ra gírígírí ó ṣayé.
Àbúrò ọkọ mi.
Kẹ́dẹ̀ máa wò ó, àwọn ni mo kọ́kọ́ dá mọ̀. Ọjọ́ tí mo wá wọlé, mo rí wọn. Àwọn náà ni mo ti rí ọjọ́ tí mo wá sanwó ilé. Later ni mo ṣe meet ẹ̀yin.
Òótọ́ lẹ sọ, torí bó ṣe wà yẹn, wọn ò kí ń jáde. Ibi tẹ́ máa ti bá wọn nìyẹn. Either kó máa tẹ fóònù àbí kẹ́ bá wọn nu kitchen. Hobby wọn ní méjèèjì.
Ìyàwó, ẹ wo, ẹ má dá wọn lóhùn. Bá tí ò síbi tí mo fẹ́ lọ, àti wípé mo ṣe relocate ni, kò dẹ̀ tí ì ṣiṣẹ́ jọ. Tí bá wà nulẹ̀, kí ló yẹ kí n ṣe? Bí màá tẹ fóònù, má dẹ̀ jẹun, àbí? Nǹkan tí mo lè ṣe náà nìyẹn.
Ṣé orí fóònù yẹn lẹ ti wá fẹ́ ríṣẹ́?
Ìyàwó, ẹ má máa underestimate agbára social media. Ẹ wo, ẹ fà wọ́n lẹ̀, kò yé wọn ní o. Ṣé rí ẹ̀yin, you are welcome to our area. Ẹ wo, ẹ make ara yín comfortable, nǹkan tí ò bá ti yé yín ládùúgbò, ṣé wọn báwa la máa ń wà lé, ẹbí yín máa sọ fún yín.
Ó ti dà.
Ẹ ṣé mà. Actually, environment bíbá nice gan. Mo dẹ̀ like ẹ̀. Mo kàn wá bored ni because most times èmi nìkan máa ń wà nílé, ọkọ mi ò sí around. Ọlọ́run ò dẹ̀ tí ì dá wa lóhùn.
Ọlọ́run á ṣe láìpẹ́.
Mo ń bọ̀, ẹ jẹ́ n sáré change aṣọ.
All right.
All right.
Ẹ make ara yín comfortable o.
Yes, ma.
Ilé nílé yín o.
Oh. Àwọn frames yìí fine.
Ah, fine gan ni o.
Nice pictures. In fact, picture yẹn wá jọ wọn o. Pẹ̀lú gèlè tó ń gbé tó kó sí native yìí.
Àǹtí,
àwọn wall frames yìí fine o.
Oh, ẹ ṣé.
Ta ló máa ń bá yín ṣe wọn?
Mi ò mọ̀ o. Mi ò ráyè gbogbo eléyìí. Ọkọ mi ló máa ń ṣe gbogbo nǹkan tẹ́lẹ̀.
Bóyá one of these days màá sọ fún yín, kẹ́ bá mi sọ fún wọn. Mo ní interest, èmi náà fẹ́ ṣe rẹ̀.
Kò sí problem. Anytime tó bá ti ready, ẹ jẹ́ kí n mọ̀.
All right.
Ẹ àǹtí Níkẹ́, àbí ṣé ká jọ lọ ni?
Ẹ wo bí ẹlẹ́kẹ̀ mi wà lé, wọ́n ẹgbẹ́ sùn tẹ máa ń bá mi rà yẹn, ẹ má gbàgbé ẹ bá mi rà wá ṣe ti.
Kí ni mo ń sọ nísìnyí?
Ẹ sọ bẹ́ẹ̀ lóòótọ́.
All right. Ẹ má miss.
Ah, àti ẹni pẹ́ dé. Ẹ má pẹ́ o.
Yes, ma.
Ẹ take care.
Ó dàbọ̀ ma.
All right, ma. Ó dàbọ̀. Ìyàwó, ẹ má pẹ́ o.
Ẹ ó bọ̀ lọ́dún bí mo ṣe gbọ́ pé ó dé báyìí, sáré bọ̀ ni. Orí mo ti ní problem tó tó gbọ́ mẹ́ta. Àìsí ní ẹ̀ gangan kò jẹ́ kí n tiẹ̀ lè pè pé báyìí báyìí. Mo kàn gbọ́ lórí afẹ́fẹ́ ni pé o ti dé. Wo, ọmọ mi sick bíi pé ó sick gan. Mo bá little little change tí máa rí, ó ti ná tán. Wọn kò pé mo fẹ́ rówó. Ọwọ́ tí mo gbọ́ pé o dé báyìí, mo sáré bọ̀ níjọba kó Ó sick.
Ọmọ ẹ̀sìn. Gbá ò ní wá bẹ́ẹ̀.
At least tó wà lẹ́nu sickness ẹ̀ ń sìn àti máa tó bí ọ̀sẹ̀ 2.
Ẹ bọ̀ tí wáyé tí wò ṣe wá pè mí lórí fóònù kò ṣàlàyé fún mi.
Mo wà mo wò pé gbà tí o sí ara ǹdí wọn pé ọ̀rọ̀ ojú kò dàbí ọ̀rọ̀ orí fóònù, pé ká ló wà ní ojúkorojú báyìí, á dùn sọ. Ọlọ́run dẹ̀ ṣe máa ṣe òun ti dé. Ṣàánú mi jọ torí Ọlọ́run, a máa ní sìnkú ọmọ.
Owó bí èlò wà làwọn sọ̀rọ̀ nípa ẹ̀?
Owó tó sì kọ́kọ́ ṣẹlẹ̀ fún mi 25,000 ni. 25.
25,000.
Mo dẹ̀ ti owó dẹ̀ ti tán ní kẹlẹ̀. Owó tán ní kẹlẹ̀ o.
Ẹ báwo ló ṣe wá fẹ́ ká ṣe báyìí torí mi ò ní káṣí lé o.
Ẹnì àwọn ní báńkì àkáǹtì.
Sórí gbogbo nǹkan tó sọ ló ti yé mi. Ìyàwó mi ń se oúnjẹ lọ́wọ́ báyìí. Kò dẹ̀ sí pé kó wá sílé kó má jẹun, kó dẹ̀ má mú. Ó ní wáìnì kan tí mo ṣẹ̀ṣẹ̀ rà bọ̀ bí mo ṣe ń bọ̀ yẹn, èmi àti ẹ̀ lájọ máa jára máa ṣe bá ṣe máa ń ṣe, ó ti yé ẹ.
Kí n máa lọ ṣe gbogbo yẹn, ẹ máa jẹun, máa mú wáìnì mi tí mo fẹ́ gbowó tí mo fẹ́ lọ fi tọ́jú ọmọ.
Wọ́n lọ di pé bóyá ohun tí mo fẹ́ gbà náà ni mo ti jẹ tí mo ti mú yẹn, ó risk gan.
Ṣé bí mi mo ń fi ẹ́ lọ́kàn balẹ̀ pé babe.
Yes, darling.
Jọ torí Ọlọ́run má bínú, ọpẹ́ ìlú wa ń bì báyìí.
Oh.
So wàá bá mi díṣe oúnjẹ tọ̀dọ̀ tiẹ̀ náà mọ̀, ṣó ti yẹ, torí kò gbọ́dọ̀ wá síbí báyìí kó má jẹun.
All right.
Yeah, thanks. Ṣé kò sí problem, má worry, ti yẹ báyìí.
Tí wàá ti ní sí
Ọlọ́wà mú lára dá, àbúrò máa sọ ti gbogbo.
Uncle. Ẹ ká sí sá.
Wàá dà fún ẹ.
Ẹ rà sá.
Wàá ṣoríire.
Yes, sir.
Kọ́kọ́ Ó jàre.
Ẹ ṣe jókòó sá. Yes, sir.
Ẹ ṣé orí ibi tí tó ló ń jẹ dé yẹn jàre, ó má dà lóhùn torí problem tó bá dé bí ọ̀tọ̀ ni. Ṣé ti àfi tó bá yanjú problem yẹn.
Mo ti sọ fún ẹ pé mi ní cash lọ́wọ́, so transfer ni mo lè ṣe sí ẹ báyìí.
Àwọn kàkà ti sẹ́yìn. Yá.
So máa fún mi ní details ẹ kí n lè.
GT Bank ni mo lò. Yá, 0150294941. Orúkọ mi ló máa gbé yọ. Ṣáàsì tó bá ti ṣáàsì kò yẹ kí n rí kí n confirm receipt. Ayé burú. Ọ̀rọ̀ tí 419 bá kọ́kọ́ sọ lóòótọ́ ọ̀rọ̀ á ní máa jọ ẹ lójú. Confirm wàá jẹun.
Ẹ máa jẹun.
Ṣẹja dúdú wà ní ọbẹ̀.
Wàá jẹun nísìnyí àbí?
Ṣẹja dúdú wà ní ọbẹ̀. Irú oúnjẹ wo gangan ni ná?
Èwo lẹ̀yin fẹ́?
Ǹtẹ̀ bá sí. Ṣámàlà wa.
Rárá o, rice àti ẹ̀wà mo sè torí ó ní favourite ọkọ mi.
Ó dájú. Rice àtẹwà. Ó dájú ó yára. Ẹja dúdú wà. Ṣé ẹ ní dòdò?
Dòdò wà.
Bàbá tí ń jọ torí Ọlọ́run kọ́kọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Láyé mi lè fi ẹlẹ̀. Ní ayé yìí, ayé táwa yìí, mi lè fẹ́lẹ̀ àdẹ̀fáyé mi.
Dìbò ọ̀nà sọ nísìnyí kò ní jẹun.
Dúdú ní àgbọ̀ lọ́lọ́.
Dúdú ní kíní kò láìkó jẹ́. Láìkó jẹ́.
Bí mo ṣe rí kú ẹ báyìí, mi lè dúró, mo kọ́ yàbọ̀ ní ó tún ti sẹ́. Torí ìkọ́ pè mí lásán, tó bá ti pè mí, ó ti sẹ̀ nìyẹn. Wo ó sẹ̀. Ó sẹ̀. Ọwọ́ ìrọ̀lẹ́ àná ni mo jẹ tẹ́tẹ́ yẹn, jẹ́ kí n pè ní tẹ́tẹ́. Bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀ ni mo jẹ tẹ́tẹ́ yẹn. Ah! Mo wá fẹ́ pè ẹ́ pé ah, kó máa bọ̀ kásáré jayé, mo wá wò pé ọ̀dọ̀ ẹ jìn pé o lè má lè mí tọ̀. Ah! Kí ló máa ṣẹlẹ̀? Mo ṣáà mo dájà yé díẹ̀ náà lọ́lẹ́ àná yẹn. Bọ̀ bó ṣe wá dàárọ̀ ni mo wá wò pé ah, torí bọ́dẹ bá pẹran tó ṣètùtù torí ẹran yìí kọ́, torí ẹran mi.
Kó lè rí mi pa.
Kí wọn náà kó wá mẹnu ẹ̀ kó.
Ìgbẹ́sì ìgbẹ́nu yẹn sí. Èmi náà máa ṣe nǹkan kan sórí ilé mi tó jìnnà yẹn, mo mọ̀ pé ó ń kó bá mi. Mo máa wọ́nà láti gẹ́ẹ̀tì ilé mi kò wá sí tòsí, so tí bá ti ń sẹ̀ wàá lè máa sẹ̀ mí wọlé, máa ti ń sẹ̀ wàá máa sẹ̀ mí wọlé, á máa sẹ̀.
Tó bá ti lè wà tòsí, èmi àti ẹ ayé alábàtà bẹ̀rẹ̀.
Ṣùgbọ́n ọ̀rẹ́, ó yẹ kó fún ẹ ní àbáṣadọ̀.
Ṣáwọn tó ṣe Guinness?
Àwọn tó ṣe Guinness, ó yẹ kó fún ẹ ní àbáṣadọ̀.
Wọ́n ṣe máa fún mi torí mò ń mu jágbajàgba Guinness.
Á mú bá gbẹ. Wàá gbọ́ sórí eléyìí, orí 8 ni mo lọ. Mi dúró, 8 ó máa pé.
Agbára mi gbé lónìí.
Ó túmọ̀ sí pé ó sẹ̀kẹ́lẹ̀.
Ó sẹ̀ pa. Ọmú ìyá òyìnbó ó sẹ̀. Wá gbọ́, tó bá ti dijọ́ tí ìwọ náà bá ti jẹ, tó bá jẹ́ pé ìwọ náà ló ní kinní lọ́wọ́, má dalẹ̀ o.
Bù fún mi, bù fún ẹ.
Àkèrè ló ń ké bẹ́ẹ̀ lódò. Ó jẹ́ pé àjọ gbórí ilẹ̀.
Àjọ wo
Àgbórí ilẹ̀ àjọ Mo bá gbórí ilẹ̀ tó dà mí.
mú. Àṣẹdọwọ́ ilẹ̀ tá.
Lájọ mú bá bọ́ sí ibi tó bọ̀. Obìnrin máa gbóhùn ọkọ ẹ̀ báyìí kúlẹ̀. Ṣàkìrà! Ṣàkìrà, kí ló ṣe?
Wọ́n ló tí gbogbo ẹnu ẹ̀ ń gbá báyìí.
Ṣàkìrà.
Ọpẹ́ ìlú, ṣé bí ọkùnrin gidi ṣe ń ṣe ló ṣe ń ṣe?
Mo ní màá délé o, màá délé o. Mi àṣà ìdílé dandan, màá délé. Ọmọ ẹkú àbí wọn fẹ́ lóyún.
Ibo ló ti ń bọ̀ ìwọ ọmọkùnrin? Tí mo dẹ̀ sọ fún ẹ, mo sọ fún ẹ bó ṣe ń ṣe ọmọ ẹ pé ara ọmọ yẹn ò yá. Mo fẹ́ owó tí máa fi ra oògùn tí máa fi tọ́jú ọmọ ẹ. Ó wá lọ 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 látàárọ̀.
Ó dé, ọtí ló mu yó. Ṣé bí ọkùnrin gidi ṣe ń ṣe ló ṣe ń hùwà yìí?
Kékeré làkúkọ máa ń kọ o. Ẹni ṣó lé bàbá wọn. Kárè mú tí o. Ẹni ṣó lé bàbá wa. Kárè gbowó.
Má kọlù mi.
Ẹ má kọlù mi. I want to hug you as my wife.
Tó bá yá ẹ, wàá wá mi gbà.
Ah, Jackie, ọba ò jẹ́ lẹ́ni. Nínú olórin kan pàtàkì lọ́jẹ́ ayé tí mọ̀.
Ìkà máa ní ẹ ò dára sí i. Abájọ tó fi máa ń sọ pé ìkà ni ọkùnrin, ìkà, òpùrọ́, apani, ọ̀dájú èèyàn ni ẹ́.
Mi ò ṣèkà fún ẹ náà.
Oh.
Yes. Òótọ́ ni mo sọ fún ẹ pé kó jẹ́ ká jọ ṣe business. Because ó sọ fún mi pé okay, wọ́n fún ẹ ní 500,000 nínú owó grandma ẹ.
Ó dẹ̀ pè mí, ó ní kí n kó wá.
No, mi ò sọ pé kó kó wá. Ó pè mí pé okay, ṣé kí o kówó yẹn wá ká fi bẹ̀rẹ̀ business.
Kí ló ń sọ tó ń dùn lẹ́nu ẹ̀? Mo pè ẹ́, mo ní ṣé kí n kó wá ká fi ṣe business, àti pé o pè mí, o ní kó, the fact remains, o gbowó lọ́wọ́ mi. Má dànù bí mi o, torí inú ti ń bí mi sí ẹ tẹ́lẹ̀.
Ó dẹ̀ calm down now. Ọ̀rọ̀ lájọ́ ń sọ, kí ló fariwo tó ń pa ń sìn? Ok, lóòótọ́ ló kówó fún mi. Ìgbà tó dẹ̀ díjọ́ kejì, mo lọ láti lọ wò pé jẹ́ kí n lọ fowó ra ọjà tá a máa fi bẹ̀rẹ̀ business. And on my way going, mo bọ́ sọ́wọ́ àwọn agbénipa.
Mr. Ama. Hello, Mr. Ama. Mo máa gba etí ẹ nísìn. Ibo lọ sí bàbá ló ń lọ.
Mr. Ama.
Ẹ filẹ̀. Àwa ò wá síbà láti wá pa yín o. Àkóyè wá síbà láti wá fi ń ṣe ní tì.
Business làwa ṣe.
Bọ̀ nǹkan tó wà nídìí ni pé orí yín, ẹsẹ̀ yín.
Ẹ ṣáà ti gbọ́, orí yín, apá yín, ẹsẹ̀ yín.
Dárúkọ yẹn tẹ́ bá ti wá fún mi, mo ti yọ̀ǹda yín tẹ́ máa lọ.
Gba ìwọ tiẹ̀, ibo ló sọ pé òun lọ tẹ́lẹ̀? Ẹ mo lè sọ̀rọ̀, ó lè sọ̀rọ̀ mọ́, ó lè sọ̀rọ̀. Ibo ni wọ́n lò lọ tẹ́lẹ̀?
Mo lọ gbowó school mi ní sá.
Ókè, ó lọ gbowó school.
Hello, chief. Mo wà pẹ̀lú yín, chief. Àwa ti wà nínú igbó, ẹ̀yin náà là ń retí látàárọ̀. Ẹ wà nínú igbó pẹ̀lú wa. Ẹ wà nínú igbó. Ẹ yọ ẹ jáde sí wa.
Ìdánbẹ̀! Ìdánbẹ̀!
Bàbá mi ti gbé dé
Ìdánbẹ̀!
Ìdánbẹ̀!
Báwo ni jàre?
Ṣé àwọn ilé iṣẹ́ wọn ti wà òkè ni àbí ká tún lọ sí gbòòrò ká tún káwọn mi wà?
Wọ́n wà òkè, orí ahọ́n àrí mẹ́ta, ẹsẹ̀ àgùn àti mẹ́fà ń bẹ. Ẹ mọ̀ sọ máa ṣe, ẹ kọ́ bá mi yanjú mẹ́ta ná, kí yẹn complete, kí n rí apá, orí, ẹsẹ̀, ṣó ti yé, ká kọ́ lọ ṣe yẹn ná. Next, àwa mọ̀ kí ni tó máa ṣẹlẹ̀, ṣó ti yé, ẹ̀mí máa wà nínú mọ́tò. Ohun burúkú ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ lójú abiyamọ. Mo wà nínú mọ́tò. Ọ̀yá.
Ọlọ́run.
Ẹ a máa tètè ṣe. Ok, ok.
Bàbá o.
Iron Lady.
Dájú yàrá yà o.
Jasper.
Ìdán gbogbo ó yá ẹjọ́.
Gbé sókè.
Dídé sókè jẹ́.
Ká ní kò sọpẹ́ ọlọ́pẹ́ Ọlọ́run tí ò jẹ́ kán pa mí, wọ́n gba fóònù, gba gbogbo nǹkan lọ́wọ́ everybody.
Ó yá jẹ́ bẹ́ẹ̀.
Èmi tí máa jáde kí n máa fẹ́ràn.
Eléyìí tó ń fún mi sápò.
Your hands to your head. Your hands to your head. Ọlọ́pàá. Oya, ọwọ́ ẹ lórí ẹ̀.
Release your gun now.
If you move, I move.
Gba bíbá ìwá sí.
Ẹ excuse me. Ẹ̀yin ọ̀gá wa, ẹ jọ̀ọ́, mo lọ́rọ̀.
Ẹ má sọ̀rọ̀ kankan, ẹ respect ara yín gidi, ẹ má sọ anything.
Down.
Ẹ̀yin amòfin ṣe ká ẹ̀dá.
Tó bá move, máa gun ẹ̀ down.
Tẹ́ ń pa ọmọ ọlọ́mọ lẹ́kúnjayé. Tẹ́ ń dá ọmọ ọlọ́mọ lóró. Ilẹ̀ mọ́ ilé ní. Officer, move them. Move them. Move.
Ìgbà tí mo dẹ̀ kọ́kọ́ jáde kúrò ńbẹ̀ yẹn náà, láì mọyì ọjọ́ tí mo ti lò ńbẹ̀, ọ̀dọ̀ ẹ náà ni mo tún wá. Mo débẹ̀, wọn ló ti kó kúrò ńbẹ̀. Ẹ jọ̀ọ́, ibo ló ń gbé o? Báwo ni mo ṣe lè rí wọn? Láwọn ò mọ̀, so kò sí bí mo ṣe fẹ́ rí ẹ.
Mi ò ní dá èmi náà lẹ́bi because nígbà tí gbogbo ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, I kept calling your number, mi ò get through. For those months, I was just there, I was depressed. And it took the intervention of my sister kí n tó bọ́ta nínú gbogbo kinní yẹn. And for me to move on with my life, I had to block you on my social media. I delete your pictures and mo change the environment mi and I started a new life.
No wonder. Because mo send message sí ẹ lórí Facebook, mo rí pé o ti block mi.
It wasn't my fault. I was angry at you. Mi mọ nǹkan tó ṣẹlẹ̀ now.
I'm so sorry.
It's fine. You don't have to be sorry because it's you.
I'm sorry. So, how is life?
Omi yóò yọ ni.
Ah, rárá, kò yọ.
Àwọn bàbá yìí ṣe bí ó pọ̀ sí kéré.
Mo wò bẹ́ẹ̀.
Tí ọba mẹ́ta alálùbáríkà kó ṣàmà dúpẹ́ fọlọ́run. Ọkọ mi fẹ́ gbé mi jáde.
Oh, mi ò kọ́ tẹ́fẹ́ sọ nìyẹn. That's so nice of you.
Ó pọ̀ láì ká ṣàjọ máa jáde, kájọ máa wà, kójọ máa rí wa pọ̀ like. Ah, MTN ló yẹ kó máa pé everywhere you go.
Ah, that much.
So, àbí sísè pẹ̀yìn nìkan lè wà lé, ṣé ẹ mind káwọn kún jọ lọ àbí?
Rárá o, èmi ò tiẹ̀ nílé jáde náà torí ẹ rí i pé mo ń try àti ṣe house chores náà ni kí n dẹ̀ dáná. Ó possible kọ́kọ́ mi náà dé láìpẹ́ yìí, so.
Yeah, but ẹ máa feel bored o. Anyways, Àǹtí Níkẹ́ wà nílé, so ẹ kàn lè jẹ́ kó keep company yẹn.
Okay. Mi tiẹ̀ rí wà bored lé nìyẹn, iṣẹ́ ni mò ń ṣe. Outfit yìí fine.
Thank you.
Babe. Ẹ̀rọ ṣe wà okay. Babe, bóyá jà lọ.
Okay, all right.
Right.
Okay, ma. Ó dàbọ̀.
Ṣé wà okay?
Okay.
Kí tiẹ̀ ní nípa lady yìí? What is it? Kí ló tó jẹ́ pé all the time ló fẹ́ máa rán mi létí bí Dárasími ṣe dá sí? Ṣé dandan ni kó dágbére fún mi pé àwọn fẹ́ jáde? Mi ò get. Like every opportunity she wants to tell me how good Dárasími is. Ìyẹn Dárasími tèmi náà. Lọ́kọ tó yẹ kí n fẹ́ tó bọ́ sọnù lọ́wọ́ mi tó ń wá rí ẹ. Of course ó rí ẹ ni because tí o máa ṣe pé mi àti ẹ lose contact. Gbogbo ilé ò ní ṣẹlẹ̀. Anyways, ó dàbí ẹni pé ó fẹ́ kí olórùka mi gba òrùka ẹ̀ padà ni. Máa mọ nǹkan tí mo ṣe.
Ayé ò lọ bí ọgbà ìbọn, ìgbà ò lọ bí òréré. Ayé ń yẹ ní ká ṣọ́ra gírígírí ó ṣayé. Ojú inú mi, ojú inú mi, ojú inú bá
Ìwọ àti fóònù ṣá.
Wàá jókòó sórí social media, wàá bẹ̀rẹ̀ sí ní tẹ fóònù bí ẹni wípé wọ́n máa sanwó fún ẹ ń bẹ̀.
Bọ̀dá mi, ẹ kò ń ṣẹ̀bi ìgbà tí mi ò níṣẹ́ tí mo fẹ́ ṣe ẹjọ́. Tí n bá níṣẹ́, kí ni mo tún fẹ́ ṣe?
Wàá kàn jókòó, nǹkan tó máa sọ náà nìyẹn torí pé kò síṣẹ́. Tíṣẹ́ bá tún fẹ́ wà ńkọ́, àá mọ̀ nǹkan tó máa ṣe ńgbà tíṣẹ́ bá bẹ̀rẹ̀ sí. Anyways, mo ti bá ọ̀rẹ́ mi sọ̀rọ̀. So ó dẹ̀ ní ṣe mo mọ̀ pé òun ò sí around. Pé so tó bá ti di next month tóun bá ti dé, kó wá bẹ̀rẹ̀ iṣẹ́.
Really?
Kí ni?
Ah, Ọlọ́run ò ṣe o. Thank you.
Kí ni? Kí ló ṣẹlẹ̀? Ìgbà mi jókòó sí ìjọ, kí ló ṣe?
Ẹ wo bọ̀dá mi, ṣé mo pé if not for you ni àti ríṣẹ́ fún mi báyìí ó máa le. Ṣé mo pé pẹ̀lú gbogbo nǹkan tọ́lọ́run fún mi yìí kí n máa wá gbé gbogbo ẹ̀ káàkiri kí n sọ pé mo fẹ́ lọ fi iṣẹ́. Ẹ jọ̀ọ́, ṣé wọn ní fẹ́ taste inú ẹ̀? Wọn ò dẹ̀ ní fẹ́ fún mi iṣẹ́.
Ọgbọ́n tó ń sọ yìí náà, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí yẹn. Mo pẹ́ náà, so o ti lẹ́ni ní mọ̀sán.
Èmi dẹ̀ gbọ́dọ̀ mú kíkan. Ó yẹ kí inú yín dùn pé mi gan gbé gbogbo nǹkan tí mo ní mò ń gbé jókòó sílé wá ní mò ń tẹ̀.
Mi ò mọ̀ bóyá ò ń gbé jókòó sílé o.
Ilé ni.
Ah, tó bá ti jáde mo mọ ibi tó ń lọ.
Ọmọ gidi ni mí.
So kò sẹ́yìn nǹkan tó ń fọwọ́ kàn yín.
Rárá o. Bọ̀dá mi, ẹ stop ẹ.
Àbúrò mi, àbúrò mi, àbúrò ọkọ ẹ̀. Ah, babe.
Ah,
How are you?
Sákẹ́mi.
Hello. How are you?
Ah ah.
Ẹ wo.
Pẹ̀lẹ́. Mo ti stress ara ẹ̀ wọ̀rọ̀.
Ẹ kú àtàárọ̀.
Ah ah. Pẹ̀lẹ́. Kí ló dé tó jẹ́ pé omi ló fẹ́ sáré mu báyìí?
Ó necessary.
Ṣé rọra mu mi?
Ọkọ mi, ṣé ti jẹun ṣá?
Báwo ni mo fẹ́ jẹun nígbà tí wọ́n fúnra ẹ tó ti dé? So báwo ló ṣe rìnrìn ẹ? Tẹ̀lé mi.
Oh, a dúpẹ́. Tí mo ṣe kúrò nílé láàárọ̀, mo ṣáà dé bus stop as usual. Mo ṣáà rí oríṣiríṣi mọ́tò, mo sì kọ́kọ́ rí bọ̀wọ́ mọ̀. Èmi máa kọ́kọ́ ń wojú mọ́tò kí n tó gun, kí n má lọ wọ one chance. Mo ṣáà wọ mọ́tò. Ìgbà tá a wọnú mọ́tò yìí, ó dà pé bàbá bíi márùn-ún, mẹ́rin ni wá. Ìgbà tá a máa fi rìn síwájú díẹ̀, a bá gbé bàbá kan mọ́. Hey! Kí la gbé bàbá yìí fún? Bàbá bá ń ṣe ṣo, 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 gbogbo nǹkan ló fẹ́ dá sí.
Ó ti fẹ́ fẹjọ́ ṣe ẹ́ léṣe.
Ah! Ó pọ̀ jù.
Ah, irú àwọn yẹn kẹ̀dẹ̀ ó ṣe é ṣe kó jẹ́ pé ẹnu ẹ̀ kàn máa máa rùn.
Ah! Ó ti gbà tán. Kódà kò easy. Ìgbà tá ṣáà máa dé gbogbo ẹ̀ ládé tí mo dé bus stop, mo ṣáà bọ́lẹ̀. Tí mo ṣe máa bọ́lẹ̀, ọ̀gá mi ni mo rí. Kódà inú mi kọ́kọ́ dùn wá pé Ọlọ́run ṣeun. Kò sí pé kí ló dé tó pẹ́ dé o. Ah, ọ̀gá, ẹ̀yin náà pẹ́. Bọ̀ Ọlọ́run ṣáà àtijọ́ ríra wa. A ṣáà wọnú ọ́fíìsì, àwọn ọlọ́ba bẹ̀rẹ̀ sí máa rojọ́ pé traffic yẹn pọ̀. Ah, ọkọ mi kọ́ ló gbé mi wálé ni. Èmi náà wọ mọ́tò ni. So nǹkan tó fà á tí gbogbo ẹ̀ fi tó fi rí báyẹn náà nìyẹn.
Ẹ àǹtí, èmi feel pé bóyá kẹ́ wọlé kẹ́ lọ clean up kẹ́ tó máa ro gbogbo ẹjọ́ tẹ̀ ń bọkọ̀ yín rò.
Ẹ jọ̀ọ́, kí ni tiyín?
Àbí náà èsì ọ̀rọ̀ ẹ gangan nìyẹn. Ah, because bóyá ń sọ fún mi yẹn sìn, ṣé o ò like ẹ ni?
Ẹ no, ìgbà tó jẹ́ pé inú òòrùn náà ti ń bọ̀ ni mo ṣe kọ́kọ́ tiẹ̀ lọ clean up. Wọ́n á dẹ̀.
No. Ah, báwa ṣe máa ń ṣe nìyẹn o get. Bóyá ń sọ fún mi, ò mọ bínú mi ṣe ń dùn. Sórí àwọn nǹkan tí mò ń dúró dè gangan kò sọ débẹ̀. Bóyá kò rí toaster lẹ́nu. Jẹ́ kóbìnrin ọkùnrin kankan dá dúró kankan pé wọ́n bẹ̀rẹ̀ sí ní bá sọ̀rọ̀ because wọn ò ní mọ̀ pé ó ti marry. Ìtura tó bá wá dé akàn wò pé nǹkan bẹ̀rẹ̀ sí ní bá wọn tàn wọ́n wípé àti tí a wá ṣe wá sọ fún wọn pé àwọn máa ti marry o.
Ẹ má bínú.
Ẹ à ń sọ fún yín ní sígbà tẹ́yin náà bá má rí, ẹ lè máa fi hùwà kò tọ́ sí mi lẹ́nu.
Àfi kó fi kẹ́kọ̀ọ́. Ìgbà tó máa like ẹ jù, wọ́n marry. Tó bá ti marry, jẹ́ kí ìwà àtọkọ ẹ bẹ̀rẹ̀ sí ní gist ara yín pa movement kẹjọ lóòótọ́ fúnra yín, wàá mọ bó ṣe dùn.
And the rules is we tell each other everything at once.
Every time, that's how we do.
Nice one.
Yeah.
Ẹ má bínú ṣe ti.
Ó jẹ́ lọ wá nǹkan tẹ́ máa jẹ. Kí ni kí n sì ṣe? Rice ti wà òkè.
Má nira ẹ lára, tó bá ti fẹ́ jẹun, máa wọ kitchen lọ fúnra ẹ.
Ẹ jẹ́ kí wọ́n ṣe kí ní ebi ti ń pa mí náà.
Ọkọ mi, kí ni mo jẹ?
Ó ṣe bẹ́ẹ̀. Bó tó bá ti fẹ́ jẹun, mo fẹ́ jẹ. Tó tí wọ́n bá ti fẹ́ jẹun, wọlé, má ṣe rékéré. Ò ń tẹ fóònù látàárọ̀.
Nǹkan tí wọ́n bá ti fẹ́ jẹ
Wọ
Mi
ni wọ́n máa jẹ.
kitchen.
Mo lè sọ pé mi ò jẹun mọ́ kó jẹ́ pé òun ni mo fẹ́ jẹ, máa wọlé lọ.
Ẹ gbọ́dọ̀ má jẹ.
Wàá kàn máa gbáriwo ni wàá bọ́ sí kitchen.
Ẹ má jẹ, ẹ gbọ́dọ̀ má jẹ o.
O ì máa ń ṣe báyìí náà torí oúnjẹ.
Ẹ ṣe ní má jẹ, ebi ti ń pa mí látàárọ̀. Ẹ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn.
Jọ, irú pípẹ́ wo ló pè é? No, I just wanna know. Kí ló pè mí fún gangan? Kí ló ṣẹlẹ̀?
Ló wá dára sí mi. Irú ìbéèrè wo nìyẹn? Jọ, ṣé ojú tó bá ti mọ ni rí, ṣó máa lóun ò mọra wọn mọ́ ni?
Yes, ojú tèmi tó bá ti mọ̀ èèyàn ló máa ń sọ pé òun ò mọ̀ mọ́. Ṣọ́ra àwọn style once in the day is forever a day is on my own. Àti firawálẹ̀ àti firawálẹ̀ náà nìyẹn. I'm a married man now.
Ìwọ náà ti marry now, so why you calling me?
Ó dẹ̀ ń jẹ́ kí n máa feel bad pé mo pè ẹ́.
Come on, stop. Ah, ilé òun sọ̀rọ̀ pé mo jẹ́ kó máa feel bad. Okay, come to think of it. Jẹ́ ká jọ gbà pé bó ṣe pè mí yẹn, fóònù mi wá wà lọ́wọ́ ìyàwó mi, kí ni kí n sọ? Okay, màá kàn bẹ̀rẹ̀ sí ní parọ́ ni. Oh, ẹni tó pè mí yẹn, kíní kan kíní kan, má ṣe máa explain ara mi. I don't do that.
Ẹ tí fóònù yẹn fi fẹ́ wà lọ́wọ́ ìyàwó ẹ̀.
She's my wife.
Nọ́mbà ẹ ni mo pè, kò ń ṣe nọ́mbà ìyàwó ẹ̀ náà.
And so freaking fucking what? Ẹyọ kan lèmi àti ẹ̀ bóyá o mọ̀.
Okay, fine. After the last time tá a sọ̀rọ̀, tó lè explain gbogbo nǹkan tó go through fún mi, I felt so bad that I wasn't even there to help out nígbà tó need me. And ká tún wá rò síwájú, mo tún wá bínú inú tí kò yẹ kí n bí. So mo kàn feel pé kí n apologize pé kó má bínú.
Oh, seriously, láti apologize, nǹkan tó lọ ti lọ, so I'm not angry, so ìyẹn ti lọ náà nìyẹn. Okay. What's that? Kí ló ṣe ẹ́ tó ń rábọ̀? What's it? Mi ò bínú mọ́, yẹn ti lọ sẹ́.
Dìde kúrò bẹ́ẹ̀ látàárọ̀, wá jókòó.
Ibi tí mo jókòó sí náà dáa náà. Ah. Mo ti gbọ́.
Dìde wá jókòó.
I'm fine. Mo ti wà okay báyìí. Ah, mo ti wà okay báyìí now. What is it? Má ṣe mí léṣe, mo gbọ́rọ̀ ẹ̀ náà. Mo gbọ́. Kí ni? Mo ò bínú mọ́ sẹ́, mo ti gbọ́. Ah.
Ọmọ ẹ̀dá ní ayé lé obìnrin tó pè ọ́. Ó ga. Ayé.
Ẹ̀yin àti ta ni?
Èèyàn àbìdí yànyàn àkàmàrà.
Ẹ wo, ẹ máa dé pẹ̀lú gbogbo èyí tẹ́ ń ṣe nìyẹn. Ṣé ẹ ti jókòó dé wa tipẹ́ ni?
Mẹ́ẹ̀dẹ̀ wò, ènìyàn burúkú ni èrè.
Ṣé ibi kọ́ ló ń pa yín? Tó bá jẹ́ ibi ló ń pa yín, mú ìlú oúnjẹ ńlẹ̀ o, kẹ́ jẹ́ ká wọlé kí n bá yín wọ́ mẹ̀kẹ́ jẹun.
Wọ́n burú jù.
Èmi ò mẹ́ni tẹ́ ń bá jà o.
Ọmọ ẹ̀dá wọn burú jẹ̀ranko lọ.
Èmi ò mẹ́ni tẹ́ ń bá jà, anybody tẹ́ bá ń bá jà, ẹ ṣe sùúrù ọ̀pọ̀ ìlú, ẹ wá wọlé kẹ́ wá lọ jẹun torí gbogbo nǹkan tó ń ṣe yín náà lè máa ju oúnjẹ lọ, kẹ́ mú dírámà kẹ́ kí bọlẹ̀.
Ok.
Ó yá.
Àgbẹ̀dọ̀ àgbẹ̀dọ̀ mo ń dúró.
Kí lè wá lè máa jẹ báyìí?
Dùnà, ṣé o tiẹ̀ nífura pé gbogbo bó ṣe jẹ́ pé bó ṣe bá mi ń ta yẹn tó jẹ́ ọ̀rọ̀ oúnjẹ ló ń sọ, ó rí pé mi ì fèsì sí rárá ni.
Ẹ wo, ẹ dáhùn, ó ti rẹ̀ mí, ó yẹ kí n ṣáwà kí n tó bọ́ta kí n relax ni.
Ó tó bẹ́ẹ̀. Ó tó bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ rẹ̀ yàn, ó gbọ́dọ̀ rẹ̀ yàn, kírẹ́gígẹ́gẹ́ yẹn, kírẹ́gígẹ́gẹ́ yẹn, ó tó kó rẹ̀ yàn, àbí ó tó kó rẹ̀ yàn, kò gbọ́dọ̀ jẹ́ pẹ̀lú irú iṣẹ́ tó lọ ṣe yẹn ni ò ní rẹ̀. Wo bí jẹ́ sáré gbé ẹ débẹ̀ so that wàá lè bọ́lẹ̀ tó bá dé bus stop ẹ. Sórí gbogbo bí wà àti Mr. Darasimi neighbor yín bẹ́ẹ̀ ṣe dé hòtẹ́ẹ̀lì, bẹ́ẹ̀ ṣe tẹ̀léra yín lọ, gbogbo ẹ̀ tẹ́ ẹ fi wọ room 345 tó wọ̀ àjọwọ́ bẹ̀ ni. Ọmọ yìí bá mú kan sí wa kínní ìdí fẹ́ jó tó mo dá mọ ibi bá mo mọ iye tó jẹ́, at least mo sì lè fi méjì sí náà kí n tó dìde.
Ṣé ẹ get àwọn nǹkan tí mo sọ?
I understand it.
Like tí mo bá ṣeré fún yín, ẹ̀rù máa bà yín.
Really?
Ṣé ẹ like àwọn nǹkan tẹ̀ ń rí?
Well, okay, makes sense.
Bá mi gbé wọn débẹ̀ náà.
Òótọ́ lọ̀rẹ́ mi sọ, tẹ bá ṣe nǹkan tó fẹ́, ó máa ṣe yín dáadáa.
Ẹ pé ọ̀rẹ́ ẹ̀ ń jà ni.
Ah ah, ìránṣẹ́ ẹ̀ rí pé full package
Ṣé rí tó bá béèrè lọ́wọ́ yín pé kí lélẹ̀? Ṣé rí? Ẹ máa sọ pé five.
Ṣe ká tó ṣọrùn. Bọ́lájí lẹ́yìn Mr. Darasi ló tẹ́lẹ̀ kí lọ́jọ́ wá ṣe? Màá mọ̀ lórí. Owó mo bọ̀ ọmọ yìí. Màá rí lónìí. Mo wá kọjá sí ojú window, mo wá lọ listing gbogbo bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀, ó gbọ́ tẹ́ tó gbogbo ọ̀rọ̀ tó wá di wípé ẹ bẹ̀rẹ̀ sí kóná bo fáàbù ara yín. Ìgbà tẹ́ ń kóná bo fáàbù bí wọ́n ṣe ń pariwo ó sùn gbogbo ẹ̀ pátápátá kò sí ìtì mi bọ̀.
Ẹ pa mí síbẹ̀, má pa mí síbẹ̀.
Wo ní tiẹ̀ ní pa ẹ́ rárá, o nílò kéèyàn fi ẹ̀ṣẹ̀ lẹ́yà ni má dẹ̀ fi ẹ̀ṣẹ̀.
Ẹ wo, kò ní ṣẹlẹ̀ mọ́, ẹ má bínú, ẹ má bínú, kò ní ṣẹlẹ̀ mọ́.
Tí bá ti pórí tiẹ̀ ò tiẹ̀ pé rárá, mi mọ̀ pé irú obìnrin báyìí ni ẹ o. Jọ kátẹ̀ wá sọ pé ọ̀rẹ́ tèmi tó jẹ́ ọkọ títí ẹ̀ kò sí nílé, ara wa ń ṣe ẹ́ bákan bákan. Ó gbọ́, jọ ṣé ìta ló yẹ kó gbé nǹkan lé, ṣé ìta ló yẹ kó gbé lọ?
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú. Nǹkan kí nǹkan tẹ́ bá fẹ́ kí n mo lè fún yín nǹkan, ẹ jọ̀ọ́.
Ṣé ìta ló yẹ kó gbé nǹkan lé lọ?
Ẹ ní gbúròó mi síbẹ̀ mọ́, ẹ má bínú.
Jọ̀ọ́, tí ara bá ń wá ẹ̀rìrì tó ń ṣe é gìsìgìsì bó ṣe ń ṣe é yẹn, ká wá sọ pé òkè torí pọ́pọ́ ẹ ò sí nílé o, ọ̀nà ẹ̀ jìn o, ó máa ń tójọ́ mẹ́ta kó tó wálé o. Ṣé ó burú jù tí wọ́n bá na ẹnu pè mí àbọ̀ mú fóònù pè mí pé ó dáa o, ọpẹ́ ìlú o, ẹ máa bọ̀ o, ẹ wá mú lérò o, kí n dẹ̀ wá mú lérò, àbí kí ni a fi ń ṣe? Ṣé bí nǹkan ọ̀rẹ́ ẹni ni kó má bàjẹ́.
Ṣé ọ̀rọ̀ wo lẹ ń sọ náà? Kémi na ẹnu pè yín torí pé kí ni? Kémi na ẹ, ké èmi.
Dúró.
Kí ni ẹnu pè yín?
Ok, ṣé ẹni tí ó jẹ́ níbọ̀ yín ara àtà níbọ̀ yín tí ó tiẹ̀ jẹ́ pé bóyá wọn àtọkọ ẹjọ́ close tó lọ gbé báyẹn jọ, ṣé òun ló wá rò pò dá ìyẹn gangan gan lẹ gbé bẹ̀, ẹ gbé bẹ̀.
Mo ní ẹ má bínú pé ní gbúrò mi síbẹ̀ mọ́, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ah, ìdè wa sọ pé kí n máa, ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù.
O tún kí. Tó bá jẹ́ wípé ìyẹn ni mo fara mi lẹ̀, màmá bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni o gbọ́n wọn dájú wa náà ni ìyàwó dídẹ̀dẹ̀ kó ìròjú kòkó, ìyá ọkọ rẹ̀ rè ń bá ẹ wí náà onótì, bàbá ọkọ rẹ̀ rè ń bá ẹ wí náà onótì, ẹ̀gbọ́n ọkọ rẹ̀ rè ń bá ẹ wí náà onótì, ṣé kìíní ọkọ rẹ̀ kò dẹ̀ ká ẹ̀ lára ní ó ní ẹ̀ méjèèbá ṣe ń jẹ́ kò ká ẹ̀ lára ni. Wọ́n bá pé ọkọ ẹ tó jẹ́ pàdé mi kì í sí nílé, taraba tí wàá ń ṣe ẹ́, wàá lọ lọ ìgbà tára ń ṣe ẹ́, wàá lọ pé Mr. Dára sí mi látẹ̀lé lọ, gbogbo àárín ìwà tí dára sí mi o gbọ́dọ̀ stop.
Mo ti sọ fún yín pé ó máa stop, pé kò ní ṣẹlẹ̀ mọ́.
Bó dẹ̀ ṣe ń stop yẹn, gbogbo ìgbà tára bá ti ń ṣe ẹ́ bákan bákan tí ọ̀rẹ́ mi ò dẹ̀ sí nílé, mo fẹ́ máa ṣàyè bẹ́ẹ̀.
Ẹ má sọ yẹn mọ́. Ah, mo ní màá fún yín nǹkan tẹ́ bá fẹ́, ẹ má sọ gbogbo yẹn mọ́.
Ohun tí mo fẹ́ nìyẹn, it's a condition. Ẹ mo ta àká òsì dá gbó gbó, ó ta àká òsì dá wo bí má wọrí ìyá mo tó mu gbogbo newspaper tó wà láyé máa dé gbogbo bẹ̀, gbogbo ìwé ìròyìn ni màá dé, gbọ́mi gbogbo rédíò ni màá dé.
Ẹ má ṣe jàgùjàgù tẹ̀ ń ṣe.
Òkè jákujáku ní màá jọ ẹ lójú the way tí màá fi gbé kalẹ̀ fún ọkọ ẹ àti gbogbo èèyàn, wàá fẹ́ lè wọlé lọ under condition. No problem, no problem, no problem, no problem. Ah! Alọ́ kò sí ìyá yá gbọ́ o. Wọ́n wàá gbúrò gbọ́. Gbogbo mẹ́fà láyé ìgbìmọ̀ àti.
Gbogbo òjò lọ́mí.
Ah, báwo mo ṣe ṣe? Bọ̀dá olórí burúkú yìí má lè lọ pọ́kọ́ mi.
Ojú inú, ojú inú.
Bá jágùdà wù yìí.
Ojú inú bá ń fọ́ báibái ní títa yóò máa. Mama ma tell me say, what goes around come back around. Mama ma tell me say, what goes around come back around. Mama ma tell me say, what goes around come back around. What goes around come back around.
Kí ló ṣẹlẹ̀?
What goes around come back around.
Hello.
Hello.
Ẹ má padà bọ̀ kẹ́ẹ̀dẹ̀ ra ẹ ra condom dání tí bá ti ń bọ̀.
Mo confirm pé o ti ready gangan. Wà gbádùn mi tó. Wá rí condom tó sọ yẹn. Ah, mi ò lè ṣe kí bá ra. Dáyà kárí ilé, sweet kárí ilé. Condom ó dájú. Mo ń bọ̀, máa pọ́n ẹ lára. Jẹ́ kí everything ti wà pàtó tó dé.
Mummy, kí lẹ̀ ń wá káàkiri gbogbo ilé báyìí? Ẹ ti da gbogbo yàrá rú, ẹ tún wá sí pálọ̀, ẹ tún wá ń tú gbogbo ẹ̀yìn ṣíà, kí lẹ̀ ń wá kiri?
Bàbá ẹ̀ lánàá alánàá tó wọlé, ó kó wọnú lé. Gbogbo ìgbé ayé tí mò ń gbé yẹn ó ti sú mi. Kó máa fún mi ní 1,000, 1,500 owó ọbẹ̀ lójoojúmọ́. Sórí tí bá rí owó yìí, ìwọ gan wàá dúpẹ́ lọ́wọ́ mi, wàá ní mọ́mì mi ẹ ṣé o, torí oúnjẹ tí máa fún ẹ jẹ lálẹ́ yìí inú àádùn. Mo dẹ̀ máa rí i pé mo rí owó yẹn. Mo rí, mo rí o, mo rí, mo rí. Èmi mi ò tọ́ mi jẹ, mo rí pókó wọlé lánàá, mo rí pókó wọlé lánàá. Kò sí wàhálà, ọjà là ń lọ báyìí. Oyoyoya, gbéra, gbéra, wọlé lọ kó lọ má pò wá fún mi. Ọjà yá, oúnjẹ gidi òun la máa jẹ lálẹ́. Ẹ sọ mí dolórí burúkú.
Yeah, ah, ah. Mama, mama tell me say what goes around come back around. Ayé ń sáré, ayé ń sáré, ta ló lè báyé?
Oyoya.
Ayé ò lọ bí ọba ìgbà ò lọ bí òréré. Ayé ń yẹ ní ká ṣọ́ra gírígírí ò ṣayé. Ojú inú mi, ojú inú mi, ojú inú bá ń fọ́ bàìbàì ní títa yóò máa wò. Kó rí inú mi kó má bàa tó dé mi jẹ́. Yeah, mama ma tell me what goes around come back around. Ayé ń sáré lọ, ayé ń sáré, ta ló lè báyé? Ayé ń yẹ ní ká ṣọ́ra ká má bàa ṣe. Gbogbo tó ń dọ́kọ́ ni ọ̀rọ̀ mi máa yọ láyé. Àgbọ̀ gbogbo òjò lámì ọgbàdá nù wá padà wá tẹ̀. Ojú inú, ojú inú, ojú inú bá fọ́ bàìbàì ní títa yóò. Mama ma tell me say, what goes around come back around.
Nǹkan ló wọ́n, èwo lẹ fẹ́ mà?
Mama ma tell me say, what goes around come back around.
Ẹ̀yin náà mọ̀ pé gbogbo ẹ̀ ló wọ́n, òró wọn, ẹja wọn, gbogbo ẹ̀ ló wọ́n papọ̀. Epo náà dẹ̀kẹ̀, ó ní kí ló ṣubú tòun.
What goes around
Èwo ni kí n tún kò sí mà? Eléyìí mà.
What goes around come back around.
Ẹ jẹ́ n báyìí, bàbá mi ní kẹ́ bá mi fún lélẹ̀. God bless you.
Ọkọ mi.
Ẹ ṣé mà. Bọ́sẹ̀, gbépo yẹn fún mi kó wá tò síta. Ah. Wo bí, gba owó mi fún mi ta o. Mi lè máa ṣiṣẹ́ bẹ́ẹ̀ tí ò kì í ṣiṣẹ́ o. Gbogbo owó mi tó bá wà ń ta ni kò gbà fún mi o. Ah, ìyá àbúrò. Àwa nìyẹn. A dúpẹ́ fọ́lọ́run.
Ó rẹ̀ mí. Èló ni gálọ̀nù òróró yìí?
Eléyìí 35,000 ni.
Ó dáa, látàárọ̀ lolúwẹ̀ ti rìn kúnú àjà. Ó rẹ̀ mí, ó sú mi. Ṣe rí ọ̀rọ̀ àwọn ọkùnrin wa yìí? Ká fi ẹnu adákẹ́ ni. A fi sùúrù lọ̀rọ̀ wọn.
Ìyá àwọn ọkọ wa, olórí burúkú ni wọ́n. Eléwúrẹ́ ni wọ́n, ṣẹ́yìn ò mọ̀ wọ́n ni. Ìkan náà ni gbogbo wọn pátápátá.
Èmi ò tiẹ̀ mọ̀ ń pa ẹ̀. Nǹkan tẹ́mi tiẹ̀ sọ lórí ọ̀rọ̀ ọkọ mi ni pé bíi ká máa fúnni lówó, ká máa háwọ́ mówó, ká máa fún ní láwọn owó kéékèèké bíi 1,000, 1,200, 1,500, 1,800. Owó ẹ̀ ò tún bẹ́ẹ̀ lọ rí láyé ẹ̀. Àmọ́ ó bẹ́ mi náà lé torí mo ṣe síá 13 fún. Ṣe rí owó kan tó kó wọlé lálẹ́ àná báyìí? Mo yá aṣọ, mo kówó ni mo lọ ń ṣe bí olówó láàrin ọjà. Mo ṣe ń rẹja, ni mò ń ra Titus, ni mò ń ra, kò sí kan tí mi ò rà, ni mò ń rèso. Mo fẹ́ lè rorí èèyàn lọ́jà. Ebi gálọ̀nù òróró ni mo tún ti fẹ́ rà yìí. Kò sí kan tí mi ní bá yín rà ń bí lè rìn.
Ẹ ṣe olórí burúkú ni gbogbo wọn ṣá. Ẹ̀yin lẹ mọ̀ wọ́n. Gbogbo ọkùnrin pátápátá nílé ayé yìí, wèrè ni wọ́n, eléwúrẹ́ ni wọ́n, olórí burúkú ni wọ́n.
Kí ló dé? Àǹtí, ṣé ò sí? Ṣé nǹkan mi ò sí bẹ́ẹ̀? Ẹ̀dẹ̀ kégbe olórí burúkú. Tọkọ yín bá jẹ́ olórí burúkú, ẹ fi ọwọ́ yín sọ̀yà báyìí. Ẹ sọ pé ẹ má sọ tẹ̀lé mi. Èmi lágbájá ọmọ lágbájá. Ẹ̀yin lágbájá ọmọ lágbájá, olórí burúkú lọkọ yín, àṣìírè lọkọ yín. Ẹ má dárúkọ ọkọ tèmi sí. Ṣé ò sí? Ṣé fẹ́ báyé mi jẹ́ ni? Owó ni mo ní ọkọ mi ò filẹ̀. Owó ẹ̀ hámọ́wó ni mi ò pé lólórí burúkú. Èmi ò bọ́ lórí burúkú rajà o. Tọkọ yín bá ti jẹ́ lórí burúkú, ẹ di orí burúkú yín mú. Èmi ò bọ́ lórí burúkú rajà. Ọkọ mi já lọ.
Ẹ wá, ìyá àbúrò, ẹ wá, ẹ má lọ.
Níbo níbẹ̀ yẹn?
Ṣé àdé? Ṣé ọdẹ ni wọ́n ní ò lè bẹ wọn? Ò lè bẹ kọ́sítọ́mà. Mo lọ́wọ́ ń sá lọ wèrè lélẹ́yìí o. Àdé.
Ẹ ṣé gan ni mà. Ẹ kú ìgbà gbogbo. Ẹ kú àsè.
Yes ma, ẹ ṣáà bá mi fọwọ́ bàjẹ́.
Ní kí ni? Ẹ bá ń gbóúnjẹ mi jọ.
Ẹ dúró náà ká tiẹ̀ wo nǹkan tó ń sè. Ẹ ṣé gan ni.
Yes ma. Ẹ títí wọn leléyìí, ẹ má worry, máa ṣe tí yín wá very soon. Ẹ dẹ̀ máa love ẹ̀ gan.
Ah! Ah, àǹtí, aroma oúnjẹ yẹn lásán. Téèyàn bá fẹnu bà oúnjẹ yẹn máa bá di gan.
But títí wọn ṣáà nìyẹn ṣáà kẹrẹ jẹ́ kán jẹ́ máa gbé tí yín wá, ẹ má worry. Ẹ wo, mo sì gbé nǹkan lé náà, mi ò tí ì ṣetán, ẹ jẹ́ kí n lọ wò kó má di kó máa jóná.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣé ma.
Kẹ jẹ́ ẹ máa love ẹ.
Yes ma.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé o, ẹ má gbàgbé ìtẹ́lẹ̀ máa gbé wá yẹn lọ.
Ẹ má worry.
Okay. Àǹtí mi sí oúnjẹ.
Ọlọ́mọ lè fẹ́ jẹ placenta. Ẹ bá ń gbóúnjẹ mi jàre. Oúnjẹ òun gan dẹ̀ wà rán sí yàn.
Àti pé condition tẹ wà náà bó ṣe máa máa ṣe yín ní oúnjẹ á kàn máa ràn sí yín. Ẹ gbé wẹ́gbẹ́ ńlá yín jẹ.
Kí ni? Ẹ wo, ẹ jẹ́ gbé nǹkan mi pamọ́. Tẹ́lẹ̀ bá ti pa mí, màmá jẹ́ létà.
Ẹ má gbé pamọ́, ẹ jẹ́ kí n jẹ́. Tó bá dẹ̀ máa fi gbẹ̀ wọ́n á ti ṣe tí wọ́n wá àbí kí n tún bá yín ṣe mí. Ẹ gbé wá.
Ní kí ni? Ṣé ẹ fẹ́ máa bá mi drag oúnjẹ yìí?
Yá bèèjì.
Ní kí ni báyìí? Ó ti dà.
Yá bèèjì.
Ẹ mọ tọkọ mi bá ti dé màá lẹ́yìn ẹ jẹ́ kí n jẹun.
Àwọn náà kò rọ̀.
Ẹ ní wá lọ síbí ni.
Oúnjẹ yìí dùn.
Bọ́sùn, màmá ẹ̀ kọ́. Ó lọ ra mineral kí mineral ló fẹ́ fi lé e nígbà tí ó bá jẹ ilé ìtàn. Ọlọ́run dẹ̀ ti mú yín, mo ti wá wálé báyìí. Ẹ̀gúsí rèé, òṣìkí, ọlọ́mọ jìgìdì jìgìdì, káàbọ̀. Ìyẹn ń dára. Ó tiẹ̀ ti dà. Mo ti rìn sásìkò. Àdẹ̀fi kí n àbí báwo?
Ha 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 ló ń ṣe. Ó máa wá jẹba. Ó ní ha ha. Sọ̀rọ̀ ha rè. Ọbẹ̀ ló nọ́rìṣì lẹ́nu yìí. Ìyẹ́ ẹ á mú àwọn gbúrí ọlọ́bọ̀rọ̀ àjẹmí nígùn pa. Á máa gbé yẹn fún mi jẹ. Ọlọ́run ti mú mo ti délé báyìí. Mo máa rìn sásìkò. Ọlọ́run ló ní kí n wá ní. Ṣákí àmúlì àbíṣọ̀rọ̀ àjìyà.
Pẹ̀lú ìyàwó ẹ̀, kí ni gbogbo òṣì? Ọpẹ́ ìlú, kí ni nǹkan tó ń ṣe?
Tí wọ́n sọ fún mi pé mo bẹ̀ ṣètò látijọ́ tí mo ti fẹ́ ẹ, tí mo ti fẹ́ ẹ, ó ṣerú ọbẹ̀ yìí láyé.
Ó bẹ́ fọ̀ lábàtà, ó yọ bẹ́tì, ṣómi ló mú kú ni.
Ọ̀rọ̀ ẹ̀fọn kan lélẹ̀ jáde ṣáàkì, ohun tó ṣe, ohun tó ṣe nígbà tí mi ṣe lé àwọn ayé tẹ máa ń jẹ tí mi bá ti ń lérè ọlọ́run tẹ̀sán fún ẹ báyìí nísìnyí. Ilẹ̀ rí ọmọ lọ́lẹ̀.
Àwọn owó òṣì tó máa ń múlẹ̀, ìwọ mówó àlùbáríkà lẹ̀ ní mi ṣe ọbẹ̀ àlùbáríkà fún ẹ. Ṣé 1 2 1 5 1 8 tó múlẹ̀ yẹn, ṣé òun ló máa ṣe gbogbo eléyìí?
Ṣáàkì jókòó já jẹun kárẹ́nu ara wa.
Ọ̀rọ̀ ẹ ti yé mi.
Já máa jẹun.
Owó àbú ẹ náà ni mo fi ṣàbú ẹ lálejò. Torí bó ṣe wà yìí, àwọn owó olóṣì tó máa kìbọnú já, tó máa kìbọnú nínú já nínú ilé. Tó yẹ kó fún wa ká fi sóúnjẹ gidi sẹ́nu ara wa, wàá máa kọ́wọ́ bo owó nu ṣíà. Èmi ti kó o. Mo ti ra gbogbo nǹkan tí mo fẹ́ rà sílé. Àwọn òyìnbó gan máa ń sọ, téèyàn bá jẹun gidi, kéèyàn wá fi ọba lé, kéèyàn fi èso sí, á sinmi síbi tó yẹ kó sinmi sí. Ẹ àwọn owó yẹn ni.
Ṣáàkì gbóná.
Mo ti ra gbogbo nǹkan sílé, mo kàn náwó lọ bó ṣe wù mí bí ọba ni.
Owó tí mo gbàgbé sínú ṣáàbí lóko.
Bẹ́ẹ̀ ni, ọmọ kò.
Olóògbé gbogbo oúnjẹ yìí, ó ra oúnjẹ sí gbogbo ilé.
Kí wá ṣe.
Ṣe dáadáa, ṣe dáa. Èmi náà mo pẹ́ náà kí n tó jíṣẹ́ fún ẹ. Tó ṣẹlẹ̀ ni pé àná yẹn mọ̀ kí mo ti yó díẹ̀ kí n tó dé. Kò jẹ́ kí n rántí ni.
Ó ṣẹlẹ̀.
Mo ti fi owó àbú ẹ̀ ṣe àbú ara ẹ̀ lálejò náà ni o. Ìgbà tí mò ń bọ̀, wọ́n á rí ìyá Sáfì. Ìyá Sáfì wá ní ẹjọ́ kan wà tó dá sí òun lọ́wọ́ bí 35,000, bí 40,000, bí 30,000. Bó tẹ gbá ní mi tiẹ̀ kà. Ìgbà tó jẹ́ pé ẹ ti mọ iye tẹ́ ń gbà ní ọwọ́ ara yín. Ah, mo mọ̀ pé torí orí mi dẹ̀ ti ru ẹrù lánàá. Oye, òun ló jẹ́ kí n wò pé wọ́n máa máa jíṣẹ́ fún ẹ. Mo fi fowó yẹn há sí inú ṣíà. So owó àjọ ẹ náà òfin tún lè ṣe náà ni ó dáa.
Ọpẹ́ lò. Àbáyé ìyá Sáfì fẹ́ bàjẹ́.
Ó lè jẹ́ bẹ́ẹ̀, mọ̀ èmi ò lè mọ̀, wọ́n ló mọ̀ wọ́n rí.
Àbí mi fẹ́ jèrè ìyá Sáfì.
Ó lè má lè jèrè wọn, ó mọ̀ pé ẹ̀yin lè mọ ibi tí ẹ ti jọ kìfàdé. Owó yẹn lè mi kó síbi. Ṣé gbogbo ẹ̀ ló tó wá fi ra jẹ sílé?
Ọpẹ́ wàá pọ̀ ilé. Wàá pọ̀ ilé. Wàá pọ̀ ilé. Wọ́n tún ẹ lọ́rọ̀ bọ́lá mi. Wàá pọ̀ ilé.
Má sọ pé o.
Bọ̀sùn fi mí lẹ̀ jẹ́ kí n bá bàbá ẹ̀ wí. Burúkú ni ajá mi ní. Owó tí mo fẹ́ fi sọ gbèsè. Bọ̀sùn má dá sọ̀rọ̀ tó wà lẹ̀. Bàbá ẹ̀ máa pọ̀ oúnjẹ tó jẹ pọ̀. Máa gbówó mi padà. Máa gbówó mi padà.
Ẹ ní sùúrù wa. Jẹ́jẹ́jẹ́ yìí.
Ìwọ àti ta ló fẹ́ jẹ? Ìwọ àti ta ló fẹ́ jẹ?
Wà á pọ̀pọ̀ ẹ̀ fúnra rẹ̀. Wà á pọ̀pọ̀ ẹ̀ fúnra rẹ̀ o.
Ẹni kú rẹ̀.
Hello, hello.
O baby.
Ṣé kò sí, kí ló ṣẹlẹ̀?
Báwo ni?
Kí ló fẹ́? Kí ló fẹ́? Mò ń ṣe nǹkan lọ́wọ́ nítorí Ọlọ́run.
Wo arábìnrin, lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe wà ẹ̀, ebi ń pa mí. Ṣùgbọ́n mo fẹ́ jẹ oúnjẹ ara, mo dẹ̀ tún fẹ́ jẹ tẹ̀mí náà.
Wo ẹ wọ́n kí wàá ní kí n ṣe sí yẹn báyìí nísìnyí?
Ọ̀rọ̀ yẹn kọ́ o.
Ó dá ó dá dá, jọjọjọjọ, má bínú, má bínú. Kí ló ṣẹlẹ̀ báyìí? Kó ní wà ní nítorí Ọlọ́run.
Àmàlà funfun dẹ̀ ni mo fẹ́ jẹ pẹ̀lú ọbẹ̀ úgú ẹlẹ́gùsí.
Mi dẹ̀ ok, rice lọkọ mi sọ wọ́n fẹ́ jẹ tí mo dẹ̀ fẹ́ sè. Ṣé tí wọ́n ti ṣe yẹn tán ni kí n tó ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀ ṣe ẹ̀fọ́ ẹlẹ́gùsí nítorí Ọlọ́run?
Ẹ kí ló wá kàn mí pẹ̀lú pé ráìsì ló sè? Èmi ò jẹ ráìsì o. Tó bá dẹ̀ mọ̀ pé bóyá ìyẹn ni kí n kú máa bọ̀ nílé, kí wọ́n á bá wa àtọkọ ẹ̀ ń bẹ̀ yẹn, kí n jẹ́ kó mọ̀ pé oúnjẹ tèmi ni kó kọ́kọ́ sè.
Kí ni gbogbo wèrè yìí gan-an? Kí ni gbogbo eléyìí náà?
Kódà mo ti gbọ́, mo ti gbọ́ ọmọ mi wà ní má mi, mo ti gbọ́ ẹ.
Ẹ jẹ́ kó rí ẹ pé bó ṣe jẹ́ nìyẹn. Àmàlà ni mo fẹ́ jẹ, àmàlà. Ó dẹ̀ gbọ́dọ̀ ra gbọ́dọ̀ sí o, ó lẹ́ja dúdú o, kó o méṣọ̀ pé ó ra bọ̀kọ̀tọ̀ bọ̀kọ̀tọ̀ ẹja dúdú, kó o méṣọ̀ pé ó ra. Then tó bá fẹ́ rẹran ẹran tó máa bọ̀ ibi ike ẹran ni mo dẹ̀ fún bó tí mo fún ẹ 15 to 20 minutes, kó dẹ̀ wá bá mi. Bó ṣe rí nìyẹn, kò sí tó kọ́ mi, ṣáà wá bá mi ansa.
Babe.
Yeah.
Babe. Ah, kí ló ṣẹlẹ̀?
Bí ti báwo?
Mo ń gbáriwo láti kitchen.
Oh, phone conversation mi, right? Ẹjọ́ Bùsọ́lá mà ló tún fi sọ mí. Ó tún ti bẹ̀rẹ̀ ìjọ̀gbọ́n as usual.
Bùsọ́lá? Ta ló ń jẹ́ Bùsọ́lá?
Kíkẹ́, oh, mọ́ as Bùsọ́lá. Kíkẹ́ ló ń jẹ́ Bùsọ́lá. Second name ẹ̀ ní Bùsọ́lá.
Oh, Kíkẹ́.
Kíkẹ́ àbúrò mi.
Mo Kíkẹ́ náà, Kíkẹ́ òun ṣàjòjì sí mi.
So òun ló ń jẹ́ Bùsọ́lá, second name ẹ̀ ni.
Oh, ẹ but kí ló wá fariwo tẹ́ ẹ méjì ń try kọ̀ọ̀kan lórí fóònù bẹ́ẹ̀?
Ìjọ̀gbọ́n yìí ti sú mi. Ó ṣàmọ̀ pé ó like ìjọ̀gbọ́n. Wọ́n tún ti pè mí sí bó tún ti ń fàjọ̀gbọ́n lọ́dọ̀ wọn sí. So mo máa ṣáà attend sí náà bọ́n ṣe pè mí yẹn.
Tójú wa ní Kíkẹ́ fẹ́ change kankan. Ojú òun ló fẹ́ change. Ìní wọn á complain pa ẹ̀, ọ̀la wọn á complain pa ẹ̀. Ojoojúmọ́ ni wàhálà.
Mi ò mọ̀ ìgbà tó fẹ́ change because stress tó ń fún èmi gan ti sú mi, because now mo ní láti fi nǹkan tí mò ń ṣe sílẹ̀, mo ní láti tètè lọ yọjú sí kó tó da nǹkan orú kọjá bó ṣe yẹ lọ. O understand ni? Ṣé kò wọ́n á ṣe stress ni ìwọ tó ṣe dé ńsìn tí mo tún ní láti sáré máa sáré káàkiri?
I know, I know. But wọ́n náà mọ̀ pé family lélẹ̀ and family comes first. And you would have to attend to your family. Ṣó ti yẹ bẹ́ẹ̀? Nǹkan tèmi kọ́ máa advice ẹ̀ ni pé tó bá ti débẹ̀, má lọ jà o. Ṣé o mọ̀ pé àgbàlagbà lòun náà, so you have to be very careful bó ṣe máa máa tó ọ̀rọ̀ yẹn, tó ṣe máa máa advice ẹ̀ left and right. Ṣó ti yẹ bẹ́ẹ̀? Tó máa fi wọ̀ àdé máa fàdúrà tì pé kọ́ lóun jẹ́ kó gbọ́ gbogbo bá ṣe ń sọ fún un. Ṣó ti yẹ?
Jẹ́ kí n tètè máa lọ.
Kò sí wàhálà. Àbí kí n wá drop ẹ?
No, ah no, má yẹ kí n tún stress wọ. Ẹ ṣe tí má dé wà dé wà ní àti.
No problem, no problem.
Mo ń bọ̀.
All right. Pẹ̀lẹ́, kó rọra o.
Okay.
Family kẹrin.
Babe, sorry, mo láti reduce àwọn wàhálà tó ń ṣe nílé o.
Okay, boss.
Mm-mm, I'm not joking. Stop saying "okay, boss." Yes, ń ṣeré.
Okay, sir.
Ìwọ fúnra ẹ náà mọ̀ kó tó. Ó tún ti ń ṣe sà.
Okay.
Mi ì fẹ́ fún wàhálà o. Mi ì dẹ̀ fẹ́ gbọ́ kẹ́ni kankan kan ti sàn kó fún mi lọ́sípítù pé òkè torí wàhálà tó ń ṣe ẹ ló jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ báyìí.
Can your husband ever?
Kò kàn mí. Nǹkan tí mò ń sọ kọ́ ni èmi fẹ́ ká ṣẹ̀fẹ̀ sẹ́. Because àti kékeré ni mo ti máa ń jẹ́ kó yé wa pé tóbìnrin bá ti lóyún, tí wàhálà ẹ̀ bá ti pọ̀jù, máa affect ọmọ. Èmi ò dẹ̀ fẹ́ kí nǹkan kan affect ọmọ mi. Má gbálẹ̀ mọ́, má bẹ̀rẹ̀ jù. Because ohun tóbìnrin bá bẹ̀rẹ̀ tó bá lóyún, ó ṣeé ṣe kójú ọmọ dà.
Okay.
Mi ò dẹ̀ fẹ́ kó ṣẹlẹ̀. Kitchen, àwọn nǹkan tó bá ti lè ṣe fílẹ̀ fún mi, má ṣe. Má máa jẹ́ kó ooru máa lọ mú ọmọ mi.
Okay.
Okay?
Yes, sir.
So àwọn nǹkan tí mò ń wò pé mo fẹ́ ká sọ nìyẹn. So
Kí ló dé tó pick call ẹ̀? Like, kí ló dé tó dojú fóònù ẹ̀ fún mi?
kò sí nǹkan kan náà, mo kàn fẹ́ pick ẹni, mo fẹ́ bẹ́ẹ̀ ni ẹ sọ̀rọ̀. À ń sọ̀rọ̀ tó important, mo máa pick up.
Can I have your phone?
My phone.
Uh-huh.
Yeah, all right. Mo ti gbọ́.
Ah.
Ṣáà rántí pé nǹkan tí mo ń sọ important ju nǹkan tó ń ṣe lọ.
Dúró. O ti change password ẹ̀.
Yes, na mo kàn hard kankan mọ́ ni.
Mi understand. Kò yé mi náà ni àbí?
Bó o ṣe understand, èmi náà ò ṣe understand náà. Kí ló ṣẹlẹ̀ ò dẹ̀ ń take it personal?
Ah.
Phone mi ni now. This is my phone, it's not your phone. So that I can change my password anytime.
So ó ti di ẹ. Like ó ti di pé ká máa fi nǹkan pamọ́ fúnra wa.
Ọ̀rọ̀ fi nǹkan pamọ́ kọ́ leléyìí now. Má take it personal now. Má change ọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́.
Ah no, bá ṣe sọ tẹ́lẹ̀ kọ́ leléyìí o. Ó ti ń yẹ àdéhùn o. Nǹkan tájọ́ mọ̀ ni pé always tell each other everything.
Babe, ah, gbogbo àwọn kinní yìí ò necessary now.
So o ò lè parí slogan wa mọ́. Like o ò lè dáhùn mọ́.
Babe, má jẹ́ ká ṣe eré ọmọ kékeré. Ah, eré ọmọ kékeré nìkan tó ń sọ ìwọ ni máa dáhùn. Ṣé à ń ṣe drama ni máa sọ tiẹ̀ kó jẹ́ give and take, kémi náà tún sọ tèmi fún kíni?
Àǹtí Níkẹ́.
Kíni?
Àǹtí Níkẹ́. Àǹtí Níkẹ́.
Yeah, ah, ah. Mama tell me say walk is around the
Lẹ́fẹ̀ẹ́.
Thank God pé time tí mo ti ń dúró dè ó dé bá àwọn méjèèjì ní àárọ̀ yìí. Mo ti ń wá opportunity tí ó jẹ́ pé màá ti ń la máa jọ wà kí n lè bá yín sọ̀rọ̀.
Kí ló ń ṣẹlẹ̀?
Bọ̀dá mi, mi ò fẹ́ kẹ́ lose ìyàwó yín o. Ìyàwó yín dáa gan ni. Mo ṣàrí gbogbo bẹ́ẹ̀ ṣe jọ ń ṣe nínú ilé, tẹ́ ṣe ń fi ìfẹ́ lò síra yín. Bọ̀dá mi, tí ẹ bá gba èṣù láyè láti jẹ́ kó dalé yín rú, ah, ẹ̀yin àti ìyàwó yín ẹ máa jìyà. Ẹni tó bá tún wá jẹ́ kí relationship yẹn kó tọwọ́ òun bàjẹ́, òun gan suffer. Bọ̀dá mi, ẹ má gba èṣù láyè. Ẹ má, mo mọ nǹkan tí mò ń sọ. Ẹ make amendment, ẹ tètè ṣe nǹkan sí, ẹ má lose ìyàwó yín, bọ̀dá mi. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo like bẹ́ẹ̀ ṣe ń ṣe. Mi ò tí marry, àmọ́ gbogbo bẹ́ẹ̀ ṣe jọ máa ń ṣe nínú ilé, ó máa ń jẹ́ kó rí mi wú. Bọ̀dá mi, ẹ make amendment kó tó pẹ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ah, eh, Ah, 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 mm,
Ọkọ mi. Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́.
Ah, ah,
Àbí kí ló wá ń ṣẹlẹ̀ báyìí? Kí ló ń ṣẹlẹ̀ báyìí?
ah,
Ogun ló ti lò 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 yìí.
ah,
Ó ti lọ́jọ́ kìíní, ó ti lọ kejì, ọjọ́ kejì, ó ti jọjọ́ mẹ́rin lọ. Ogun ò ṣiṣẹ́.
ah,
Àbí kí wá ní gbogbo eléyìí báyìí? Àwọn tó ń ṣoògùn gan-an, wọ́n ní tá bá ti lo ògùn táyì gbàdà ò bá ti dé láàárín ọjọ́ kan sọ́jọ́ mẹ́rin, kíyàn gbọ́nà ilé ìwòsàn lọ. Òun rè báyìí sí i, ògùn ò ṣiṣẹ́, agbóná ló tún lò tí ò ṣiṣẹ́ yìí. Bí mo dẹ̀ ṣe ń wòye, ọ̀fà ni, ọ̀fà ni.
eh, eh, Ta ló ta?
Torí tí ò bá ń ṣọ̀fà ni, ọkọ mi ṣé bójú ẹ̀ ṣe rí tẹ́lẹ̀ lélẹ̀.
Eh, àwọn mi jẹ̀ ní máa lọ.
Àwọn ẹ̀ ti fẹ́ máa lọ́kẹ̀.
Mi lè sọ kankan.
Wọ́n fẹ́ sọ mí dolórí burúkú, wọ́n fẹ́ sọ mí dopó ọ̀sán gangan.
Eh,
Ibo ni mo fẹ́ gbé bàbá yìí? Gbogbo ojú ẹ̀. Ẹ́ ta ló ṣe irú eléyìí? Ta ló ta ọfà fọ́kọ mi?
eh,
Wọ́n á dẹ̀ gbọ́ lọ́run lọ́gàá.
eh.
Màá bá wọn wọ ṣòkòtò kan náà ni. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ládùúgbò yìí ni.
Ah,
Ibikíbi tó bá ti já wá báyìí. Nǹkan tí màá bá wọn múlẹ̀, ara wọn á kọ̀.
Ṣáàkì, Ṣáàkì, wọ́n bá yàn jẹ́ o.
Ṣákì wo?
Ó ti bá yàn ìyàwó tó ṣe fún mi o.
Pẹ̀lú bí mo ṣe máa wọ ẹ̀rẹ̀ ni. Má jẹ́ kó sọ mí dolórí burúkú, jẹ́ kí n jà.
Ọmọ, ọmọ ìjà, ọmọ tó máa ṣe.
Ẹ́
Ṣé o mọ̀ lé babaláwo? Babaláwo, ó ní babaláwo.
àbí ká lọ sọ́dọ̀ fada ìsìn ni.
Padà sí, ìwọ náà ló mọ̀ wọn.
Ẹ́
Wọ́n lè mọ̀. Ṣé o máa gbé mi lọ síbẹ̀ àbí o máa?
tí ẹ kọ́kọ́ wá máa gbó iná, má sọ mí dolórí burúkú náà. Ẹ tó bá jọmọ ẹ ló ń ṣe nǹkan tó ń ṣe yìí, kó fún báwo ló fẹ́ bá wí, dídé kó máa gbó. Má jẹ́ ó lọ́pọ̀ ọkọ mi, ó yá, ó yá, ó yá, ó yá, gbà, gbà. Ah, kí ló ṣẹlẹ̀? Ọkọ ìlú èwo ló tún ṣe ìjọ ọkọ mi? Má ṣe báyìí náà, má ṣe báyìí fún mi. Ẹ aládùúgbò.
Babe, mo ń bọ̀, mo fẹ́ sáré.
Gbóúnjẹ lọ fún Sister Kẹ́mi.
All right, sweetie, má pẹ́ o.
Okay.
Ah, mo ti ẹ̀ ní ìkẹ́ gbé wá, mo ti wá gbé fúnra mi. Gẹ́gẹ́ bíi ti fún lọ́nà tí mo jẹ́ agbólóúnjẹ kú tí ò mọ̀ ju oúnjẹ lọ, tí ò mọ̀ nǹkan tó fẹ́ fàyè ẹ̀ ṣe ju kó máa jẹ oúnjẹ níbo ẹ̀ lọ. Nítorí ọ̀rọ̀ yóò yé mi. Ẹni tó ń fẹ́yàn lọ́kọ tó tún wá, I don't understand. Ẹ̀ ń fẹ́ mi lọ́kọ tí wọ́n á ṣe dáadáa sí mi, who does that? Ṣé o ṣe pé fẹ́ ṣe orí burúkú? Èwo ni èyí, èmi àtọkọ yìí, ṣé ẹni pé lórí burúkú ni ìkàdé ni aṣẹ́wó olórí burúkú ẹ̀dá rẹ̀. Ẹ kó tètè kó má ṣọ́ọ̀kì mi jàre.
Ìkà ìkà ni, no, ìkà ni. Ah, gbogbo nǹkan tẹ́ ń sọ ni mo gbọ́. Oh yes, gbogbo nǹkan tẹ́ ń sọ pátápátá òun ni mo fetí mi gbọ́. Ah, ní wọ́ ní wọ́. Ah, ó rí i pé ó yẹ kójú máa tiẹ̀ ni. Ìwọ onírìnkùnrin, oníṣìnà obìnrin. Wá jẹ́ kí n sọ fún ẹ o, sórí àwọn nǹkan kan wà tó mọ̀ tẹ́lẹ̀ tí màá wá jẹ́ kó mọ̀ léni. Ọlọ́run ti ní wípé ìní ni gbogbo ẹ̀ máa jáde. Sórí bínú ilé ìṣe wà, I mean the living room, every bedroom tó wà nínú ilé pẹ̀lú kitchen yẹn, kò síbi kankan tí ò sí hidden camera níbẹ̀. Yes, so gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátápátá at every second òun ni mo mọ̀ tí mo monitor lórí fún mi. Gbogbo ìrìn òṣì tó ń rìn, gbogbo bí ìwà àti ọkọ arábìnrin bẹ́ẹ̀ ṣe ń ṣe wọléwọ̀de, torí pé ẹ ti fẹ́ra yín tẹ́lẹ̀ rí, ẹ ti wá ríra yín hì, ẹ wá rò pé okay, this is good, kẹ́ continue romance yín, gbogbo love making yín tẹ́ ti ṣe sẹ́yìn, kẹ́ tún bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo ẹ̀ padà again. Gbogbo ẹ̀ pátápátá òun ni mo mọ̀, àti gbogbo bí idiot ọpẹ́ ìlú yẹn bó ṣe mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wa àti ọkọ arábìnrin, tó ń blackmail ẹ, tó threaten ẹ, tó wá di wípé ó wá fún ẹ ní condition wípé tó bá fẹ́ kí ọkọ ẹ gbọ́ sí, ìwọ àti ẹ náà gbọ́dọ̀ máa kóun náà máa gbá sí ẹ bẹ́ẹ̀ mi ṣe ń gbá sí ẹ, kóun náà máa gbá sí ẹ, kó máa ṣe bẹ́ẹ̀ fún ẹ. Ìwọ náà torí pé ó gọ̀, ìwọ náà wá bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tó fẹ́, àbí wàá tún mú oúnjẹ, wàá tún gbé lọ fún un. Àbúrò pé mi mọ gbogbo bó o ṣe gbé poison wọnú lẹ́yìn. Yes, gbogbo ẹ̀ pátápátá ni mo mọ bó ṣe ń fi poison sí oúnjẹ tó ń gbé lọ fárábìnrin. Dájúdájú, poison tó lórí. Yes, àmọ́ mo ní láti confirm ẹ̀ náà. But I think òun kankan ni poison tó lò kankan kankan rí. Slow poison ni o, madam. Gbogbo oúnjẹ tó ń gbé wá fún yín, ó fi poison sínú ẹ̀. Poison yẹn ó máa ń damage organ ara ni. Ṣé rí bẹ́ẹ̀ ṣe wà yìí, àfi kẹ́ ẹ lọ sí nearest hospital kan bá yín check gbogbo ara yín, because oúnjẹ tó ń gbé fún yín yẹn, ó máa pa yín, ó máa ṣe yín léṣe nìyẹn o.
Á kúkú dáa fún yín, ẹ ṣé. Gbogbo oúnjẹ tó kún gbé wá, kò sí ìtí mo jẹ ń bẹ̀, nítorí early stage ni mo wà. Gbogbo oúnjẹ tó ń gbé wá, àbúrò ọkọ mi ló ń jẹ gbogbo ẹ̀. Èyí tó gbé wá last kan tó gbélé wá, ó bàjẹ́ síbi tá a bò mọ́ ni.
Orí ti bá yín ṣe nìyẹn o. Ẹ jọ, ẹ ìyá ọkọ yín tẹ̀ ń sọ̀rọ̀ pa ibo làwọn wà?
Wọ́n ti travel.
Ẹ tètè pè wọ́n, kẹ́ tètè pè wọ́n nísìn. Bọ́ bá ṣe máa ṣọ̀rọ̀ ayé wọn, kọ́ tètè ṣe hospital tó bá súnmọ́ wọn, kọ́ tètè lọ. If not, kó má jẹ́ pé nǹkan tá a rò òun lẹ máa gbọ́n pa wọn o. Madam, sórí gbogbo ìwà tó ń wù, oúnjẹ Tó ń gbé lọ fọ́ pẹ̀lú tó ń fi poison sínú ẹ̀. Gbogbo ẹni mọ́mọ́ tó fi di pé ó wà ní dùbúlẹ̀ àìsàn báyìí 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 báyìí. Ṣebí èrè iṣẹ́ tọwọ́ tìyẹn náà lòun náà ń jẹ. Ẹni tẹ̀mí fún lówó, hard earned money tèmi tí mo fún lówó tó fi tọ́jú ilé, tó fi tọ́jú ọ̀nà ẹ̀. Àṣọ ń fọ̀ bẹ́ẹ̀ yìí jẹ mí níṣu. Ṣé orí ibi tó wà yẹn tó ti ń pò kàkà kú yẹn, kó má jẹ́ bẹ́ẹ̀ ló máa bá lọ. Kò sí tó kàn mí pẹ̀lú yẹn. Nǹkan tó ń mọ̀ jẹ òun lójú o. Ṣó ti yé báyẹn?
Ṣé mo pé lórí burúkú yìí, ṣé mo pé ó ti lóyún fọ́kọ mi? Ọkọ mi ti ṣàlàyé gbogbo ẹ̀ fún mi látòkè délẹ̀. Aṣẹ́wó, onínàbì, olórí burúkú, apààyàn.
Àmọ́ kí ni ẹ̀ṣẹ̀ tèmi? Kí ni mo ṣe fún ẹ gangan? Kí lẹ̀ṣẹ̀ arábìnrin tó wà wájú ẹ̀ tó fi rò pé ikú ló tọ́ sáwa méjèèjì?
Sórí nígbà tí gbogbo kíní ẹ bẹ̀rẹ̀, kó ṣá bẹ̀rẹ̀ bákan ṣá, bàbá, along the line, mo rí pé mo ti lóyún. Pé mo ti lóyún kò dé kí n ṣe títí ẹ. So mo wá lọ sí hospital.
Madam, tí mo bá bá yín sọ̀rọ̀, ṣe máa gbọ́?
Of course, reason tí mo fi wá bá yín náà ni.
Okay. My sincere advice to you lórí oyún tó wà nínú yìí ni pé ẹ má tamper ẹ̀ rárá rárá rárá. Torí pé ẹ̀yin fúnra yín mọ̀, àwa náà dẹ̀ ti mọ̀ condition tẹ́ wà. Ah, ah. Everybody ló ti lose hope lórí yín bóyá tí ẹ lè lóyún gbèlè ta sí pé máa bímọ. Ẹ mọ series of tests tá a ti ṣe fún yín tó ti jẹ́ kó yé wa wípé womb ti wà perforated. Ah, irú oyún tẹ́ ẹ wá níyì, miracle ní látọ̀dọ̀ Ọlọ́run náà. Èṣù wo ló wá fẹ́ kó sí yín nínú, àti pé kí ni ìbá ṣẹlẹ̀ tẹ́ fi fẹ́ yọ dànù? Ah, àti pé yíyọ oyún yìí ó dangerous fún yín gan-an. Even bẹ́ẹ̀ ṣe lóyún yìí gan pàápàá, ó dangerous fún health yín. But àwa ní ọgbọ́n kan tàbí méjì tá a lè dá sí láti fi save yín, láti fi save ọmọ náà. Ṣùgbọ́n yíyọ ẹ̀, ó lágbára gan-an. Advice mi fún yín ni wípé ẹ má fọwọ́ kàn rárá. Ẹ má ṣe kíni, ẹ má fọwọ́ kàn o. Mi ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ fún yín o.
But doctor.
Madam, nǹkan tí nǹkan kan, a ní ẹ má sọ nǹkan kan mọ́, a ní ẹ má fọwọ́ kàn because èmi ni mo mọ nǹkan tí mò ń sọ fún yín o.
Lè fẹ́ gbọ́ yẹn sí. Mo lè fi hàn pé ìgbà tí ó ti jẹ́ pé ẹni yẹn náà ló lóyún, òun ló jẹ́ kí n feel pé if she's out of the way, mo dẹ̀ mọ̀ pé òun náà ní take it easy pẹ̀lú mi. Ó pẹ̀lú náà dẹ̀ threaten mi. Mi mọ̀ kó tí mo wá ṣe.
Pa gbogbo wa, kó mú gbogbo wa kúrò lọ́nà.
I'm sorry. Jọ̀ọ́.
Nǹkan tó dùn mí jù lọ́rọ̀ yìí, òun ni wípé ó ti wá wọ̀n kedere wípé òun ò nífẹ̀ẹ́ mi. Pẹ̀lú gbogbo effort mi láti wá rí wípé o wà happy, that you are happy, that you are joyful every day. Àṣà sọ ni gbogbo ẹ̀. Okay. Wá jẹ́ kí èmi náà wá gbé débi kan. Ṣé o ò notice wípé ó tójọ́ mẹ́ta tí mo ti súnmọ́ ẹ ni, tá a ti ṣe lọ́kọ-láya, o ò notice pé ó ṣe díẹ̀? Èmi mọ̀ọ́mọ̀ ni, mo mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ni mo fi sá fún ẹ. Mi wà lè jẹ́ kó fi tiẹ̀ kó fi kó bá mi ni mo ṣe ń fún ẹ láwọn excuses yẹn lẹ́yọ kọ̀ọ̀kan tí wọn náà dẹ̀ ń gbà bẹ́ẹ̀. Ṣé wàá rí tó lóúnjẹ dé? Ọpọlọ náà ni mo fi sí. Gbogbo oúnjẹ tó ṣe fún mi pátápátá nulẹ̀ ìgbẹ́ kí n gbé lọ bí iṣẹ́, kò sí tí mo fẹnu kanú ẹ̀. Torí mo ti rí wípé poison yẹn náà òun ló ń fi sóúnjẹ mi díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀. Àbó òrí pọ́npọ́n lọ lèmi náà tá sí. Tí n bá ti ń bọ̀ láti ibi iṣẹ́, èmi náà yára ra nǹkan, màá wá délé o, ní baby, má stress ara ẹ̀, mi ì fẹ́ kó ṣe wàhálà, oúnjẹ yìí o, òun ni mo rí pé kémi àti ẹjọ́ jẹ́ o, kò ní kó lọ kitchen mọ́ o. Torí mo mọ gbogbo nǹkan tó ń ṣe, gbogbo eré tó ń play, kò fẹ́ pa mí, ó fẹ́ gbẹ̀mí mi. Ibi tí ẹ̀yin oníṣekúṣe tẹ́ rìn dìde ponú sí nìyẹn. Ẹ wá gọ sẹ́yìn kakọ̀, ẹ rò pé kò sí anybody tó rí yín. Sórí ọ̀rọ̀ ẹ báyìí, mo ti ṣí fáìlì lẹ̀ fún ẹ báyìí lọ́fíìsì. Yes, because attempted murder òun ni gbogbo nǹkan tó kà sílẹ̀, gbogbo tí ń fi poison sóúnjẹ wa tó fẹ́ pa, ó fẹ́ pa wá ní. Bàdà ṣe wà ń bí báyìí, àwọn boys mi ti wà around, they are coming to arrest you. Okay?
Officers ti wà lára. Ó mọṣẹ́ tí mo ṣe ni. I'm a police officer. I'm a detective. So kò sí ìwà pálapàla, àwọn ìwà àrékérekè tó máa wò tó rò pé mi ní mọ̀. Nǹkan tó fi train mi nìyẹn. Pẹ̀lú mo ṣe wà yìí, attempted murder ni èèyàn Ìwọ nìkan.
Bẹ́ẹ̀ni, apààyàn.
Sí wàhálà.
Ẹ̀wọ̀n ló máa
Àwọn officers ń bọ̀ wá, wọ́n bọ̀ wá gbé ẹni. Tó bá súnmọ́ ní kí wọ́n dín fọ́tí bẹ́ẹ̀, are you mad? Lẹ́yìn bó ti yá wèrè. Fẹ́ pa mí fáwọn òbí mi àbí? Hello, Kenny. Yes, ẹ máa bọ̀. Sọ fún àwọn officers tó kúrò kẹ́ máa bọ̀.
Mama mata